Ọdún ní o, ọdún ayọ̀ ní. Ọdún ọdún ní o, ọdún ayọ̀ ní. Ọdún titun bá mi láyọ̀ mọ́mọ́ yìn lọ́rùn ọba. Màá yìn lọ́rùn ọba, omi màá ro sóko dáhùn àrò, àsìráwùlẹ̀ òwe. Ọdún ọdún ní, ọdún ayọ̀ ní. Ọdún ọdún ní o, ọdún ayọ̀ ní. Ọdún titun bá mi láyọ̀ mọ́mọ́ yìn lọ́rùn ọba. Màá yìn lọ́rùn ọba, o mẹ́mọ́ àrò sóko dáhùn àrò, àsìráwùlẹ̀ òwe. Ọdún titun bá mi láyọ̀ mọ́ kárẹ̀ o, ọdún ire, ọdún aláyọ̀ ni. Ọdún titun bá mi láyọ̀ mọ́ ṣọpẹ́ o, ọdún ire, ọdún aláyọ̀ ni. Ọdún titun bá mi láyọ̀ mọ́ kárẹ̀ o, ọdún ire, ọdún aláyọ̀ ni. Ọdún ire. A kú àlàjá ọdún, ẹ̀mí rà ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, a kú ọdún. Ẹni ọdún bá láyé kẹ́ dúpẹ́. Mo dúpẹ́ tèmi o. Mo dúpẹ́ ààbò rẹ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí ará, lórí gbogbo. Bí kò mọ́ fa gbòǹgbò, kò mọ́ ta, kò mọ́ ta gbòǹgbò dé. Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé, Ọlọ́run mímọ́ ó ṣé o. Ọba mẹ́ta lọ́kan ó ṣé o. Àrí ìró àlá. Ọba tí ń wọlé ikú ó ṣé. Torí ẹ̀ ṣe mímọ̀ ṣé o. Ó kọ̀ wù Ọlọ́run. Ẹni Ọlọ́run bá ti dá sáyé náà ni, òun náà ní ṣayé. Ọlọ́run mo dúpẹ́, dúpẹ́ jíjẹ, mo dúpẹ́ mímu, mo dúpẹ́ ìwòdò mi tí ò jẹ́ kó já sásán. Mo dúpẹ́ nítorí pé ìwé jọ̀wọ́ ni mo ṣe bẹ̀rù lẹ́yìn mi. Okun ọba mi o, ara ọba mi ló ka o. Okun ọba mi o, ara ọba mi Jésù. Mo yóò fògo fún ọ, mọ́mọ́ yọ hallelujah. Máa yọ hallelujah látọ̀rọ̀ títí dálẹ̀ fún. Fọba kọ̀dá mi sí oko tù pèsè àti jẹ́ fún mi. Hallelujah ni mo ṣe o, má fi ijó mi dábìrà, má fi ijó mi dábìrà, má fi ijó mi dábìrà fún ọ o. Hallelujah, mọ́mọ́ yìn bàbá lógo. Hallelujah, mọ́mọ́ yìn bàbá lógo. Ọba kádé rẹ̀ ìjì wẹ́lẹ́ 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 wẹ́lẹ́. Ọba kádé rẹ̀ ìtàn gírígírí gírígírí o. Hallelujah, mọ́mọ́ yìn bàbá lógo. Mọ́ yìn o, hallelujah, mọ́mọ́ yìn bàbá lógo. Hallelujah, mọ́mọ́ yìn bàbá lógo. Ọba kádé rẹ̀ ìjì wẹ́lẹ́ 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 wẹ́lẹ́. Ọba kádé rẹ̀ ìtàn gírígírí gírígírí o. Hallelujah, mọ́mọ́ yìn bàbá lógo. Ọlọ́run mi ṣé o. Ọlọ́run mi ṣé, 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 ṣé bàbá. Mo gbé ọ ga o. Mo dúpẹ́, Olódùmarè, mo dúpẹ́. Ọpẹ́ ìyìn níyẹ fún bàbá o. Ohun Olúwa ṣe ọ̀pọ̀ ọ̀pọ̀, óyeye. Ohun Olúwa ṣe ọ̀pọ̀ ọ̀pọ̀, ó jaburata. Mẹ́ẹ̀ lọ mẹ́ẹ̀ bọ̀, nínú oore ọ̀fẹ́ bàbá. Bàbá dá mi sí, ó tún sọ̀rọ̀ mi dayọ̀. Ọba oníbú ọrẹ ò mọ̀mọ́ yìn, ọlọ́go ògo. Ẹ̀san yóò ṣe ihun kéènú rẹ̀ mọ́mọ́ ọdún. Èyí yóò mú nìyàn sí lọ́rùn pẹ́ o. Mọ́mọ́ pẹ́ àmọ́ mú yìn á o Ọlọ́run ààbò. Mọ́mọ́ pẹ́ àmọ́ mú yìn á o Ọlọ́run ààbò. Ẹ̀san yóò ṣe ihun kí inú rẹ̀ mọ́mọ́ ọdún. Èyí yóò mú nìyàn Lọ́rùn pẹ́ o. Èyí yóò mú nìyàn sí lọ́rùn pẹ́ ló gbẹ. Èyí yóò mú nìyàn sí lọ́rùn pẹ́ o. Mọ́mí wákàtí dúpẹ́ lọ́ọ̀kẹ́ tí àwọn ènìyàn mi o. Kàn wọ́ ilé mi, kàn jojú tì mí, kàn tì mí lẹ́yìn, lọ́wọ́ á tì í lẹ́yìn o. Ẹ̀ á jábọ̀ lórúkọ Jésù. Tí ra làásọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Tó bọ̀ wálé mi o, wálé mi nínú Ẹwà Oríkì, Ẹwà inú Oríkì ní YouTube àti Facebook. Ilé ayé asán á o, ará àsìkò lọ̀gbà àrógùn òjòjò, ẹ̀sán àṣìá o, àrùbí o, àrùn kìtìrà lákèrè kó délé ò lágbára ògo Ọlọ́run. Àkú ọdún, àkú ìyèdún o, Ọlọ́run aṣọ ọdún làbọ̀.